Kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú pópó ní ìpínlẹ̀ Èkó tí a mọ̀ sí LASTMA ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti fòpin sí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní ìpínlẹ̀ náà látàrí bí wọ́n ti ṣe àbẹ̀wò sí àwọn ibùdókọ̀ kan tí ò lẹ́tọ̀ọ́, pàápàá jùlọ ní àwọn agbègbè kan bíi Òyìngbò, Ìjọ́ra àti Ìdúmọ̀tà, tí wọ́n sì gbẹ́sẹ̀ lé àwọn ọkọ̀ tó tó 40 ní iye. Àjọ náà ló fi eléyìí léde lórí ìtàkùn ayélujára wọn, tí ẹni tó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì sí gómìnà Sanwó-Olú lórí lílọ bíbọ̀ ọkọ̀, ìyẹn Ṣọlá Gíwá, ni ó sọ wípé àwọn yóò túbọ̀ máa ṣe àbẹ̀wò sí àwọn ibùdókọ̀ wọ̀nyí láti máa mú àwọn tó bá rúfin. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, adupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ìdìbò gbogbogbò èyí tí ó kọjá, ìyẹn Peter Obi, ni ó ti bẹnu àtẹ́lu ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Tinubu sọ láti fojú tẹ́ńbẹ́lú gbogbo àwọn akitiyan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá gbàgbé wípé ní ọjọ́ Ajé tó kọjá yìí ní ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ aṣojúṣòfin ṣe àbẹ̀wò sí ààrẹ Tinubu fún pọ̀pọ̀ ṣìṣì ọdún ní ìlú Èkó, tí ààrẹ sì sọ wípé lóòtítọ́ ni orílẹ̀-èdè Nàìjíríà wà nínú ìṣẹ́, ṣùgbọ́n kì í ṣe orílẹ̀-èdè yìí nìkan náà ló ń kojú ìṣòro. Láti fi ìdáhùn sí èyí, Òbí sọ̀rọ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀ tó sì ń pe gbogbo àwọn adarí lórílẹ̀-èdè yìí láti wá ojútùú sí ìṣòro tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú dípò kí wọ́n máa ṣe àfiwé àwọn ọmọ orílẹ̀-èdè mìíràn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, lúmọ̀ọ́ká olórin ẹ̀mí tí gbogbo ayé mọ̀ sí Chioma Jesus ní àwọn olólùfẹ́ àti àwọn ìlúmọ̀ọ́ká lọ́lọ́kan-ò-jọ̀kan tí ń kí káàbọ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn àbẹ̀wò tí ó ṣe sí ilẹ̀ òkèèrè. Nínú fọ́nrán tí olórin ẹ̀mí náà fi sórí ayélujára rẹ̀ ni ó ti sọ bí àárò àwọn ènìyàn òun ti sọ òun, tó sì sọ bí inú rẹ̀ ti dùn tó láti padà wá sí ilé nítorí pé ilé náà ni àbọ̀ ìsinmi oko.
You see it all things. You answer all things. You fight all my battle. Okay, okay.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlúmọ̀ọ́ká àti gbajúgbajà ni wọ́n ti kó ara wọn jọ pọ̀ ní ilé ìdárayá kan ní ìlú Èkó, Àsàbà àti ìlú Àbújá láti lè ṣe ìdárò ìkẹyìn fún gbogbo àwọn àgbà òṣèré àti àwọn akọni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ papòdà nínú ẹ̀ka eré ìdárayá. Àwọn òṣèré bíi John Okafor tí gbogbo ayé mọ̀ sí Mr Ibu, Amechi Muonago, Zulu Adigwe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àṣálẹ́ ìdárò náà èyí tí àjọ àwọn òṣèré ìyẹn AGN ṣe ètò rẹ̀ náà ni a ti rí ọ̀gọ̀rọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ nínú iṣẹ́ tíátà tí wọ́n kó ara wọn pọ̀ láti ṣe àpọ́nlé ìgbé ayé tí àwọn wọ̀nyí gbé.
Ọ dị mma n'isi, ọ dị njọ n'isi. But the bottom line is, I have not come here today to mourn. I have come to celebrate my people.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ọba ọlọ́lá, ọba láyélúwà, Ọba Saheed Adémọlá Ẹlẹ́gùṣì ti ìlú Ìkàtẹ́ ni wọ́n ti ń rán gbogbo ènìyàn létí nípa àlùjọ́nà tí gbogbo àwọn mùsùlùmí òdodo gbọ́dọ̀ ṣiṣẹ́ fún ní ayé yìí. Ọba Ẹlẹ́gùṣì náà ni wọ́n fi eléyìí sórí ayélujára wọn láti máa sọ fún àwọn ènìyàn láti túbọ̀ máa ṣe ohun gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run nítorí ibi ológo tí wọ́n gbọ́dọ̀ má dé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà olùṣọ́ àgùntàn obìnrin ni Fúnkẹ́ Felix Adéjùmọ̀ náà ni ó ti ń fi ẹ̀mí ìmoore hàn sí gbogbo àwọn onínúure àti àwọn aláyọ̀ tí wọ́n wá síbi ayẹyẹ 70 ọdún èyí tí ọkọ rẹ̀ ṣe. Olùṣọ́ àgùntàn ọ̀hún ló fi àwòrán ọkọ rẹ̀ sórí ayélujára láti fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá yẹ ọjọ́ náà sí, tó sì ń kí wọn kú àdúrótì. Níbẹ̀ náà ni ó ti gbàdúrà wípé ohun ayọ̀ kò ní dẹ́kun nínú ilé gbogbo wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ká lè bá rí òmíràn gbà. Gbajúmọ̀ òṣèrébìnrin Bímpé Akíntúndé tí ọ̀pọ̀ tún mọ̀ sí Wasila Coded ni ó ti ń dúpẹ́ lórí ìdílé rẹ̀ ní àná ọjọ́ Jímọ̀. Wasila Coded ló fi àwòrán òun àti ọkọ rẹ̀ sórí ìtàkùn ayélujára láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tó ti mú àwọn bọ̀ àti ibi rere èyí tó mú àwọn lọ. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ẹ má gbàgbé òwe Yorùbá tó sọ wípé ṣé bó ṣe mọ ẹlẹ́wàá ṣàpọ́n. Ẹ jẹ́ a máa ṣe ohun gbogbo tá a bá lè ṣe ní agbègbè wa pẹ̀lú ohun tí a bá ní àǹfààní láti ṣe. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ la ó máa fi pàdé. Ó dàbọ̀.